Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
A tún lọ nínú ọpẹ́ nìyẹn. A tún fẹ́ lọ dá ògo padà fún ẹni tó lògo. A tún fẹ́ lọ sọ wípé ó ṣeun nítorí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run tó tún ní a máa bẹ lọ́jọ́ tòní. Gbogbo bí wàá kú ní a máa sí mọ́, kò sí ní tá a fẹ́ ṣe sí i. Òun náà ló dá wa sí, ọba tó ní kọ́kọ́rọ́ ikú àti ipò òkú lọ́wọ́. Alààyè ọkàn, mo fẹ́ ká gbé ògo yẹn lẹ́ẹ̀kan dáadáa. Mummy, ẹ dìde kúrò níbi tẹ́ ẹ jókòó sí yẹn. Ẹ dìde kúrò níbi tẹ́ ẹ sùn sí yẹn. Ògo alákèyípo ni, ògo alákè, ògo tó jẹ́ pé yóò mú ire wa tó wà ní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, tí yóò mú padà wá. A ó ké ògo yẹn aláyípo sí ọba àwọn ọba, sí Olúwa àwọn olúwa, kìnìún ẹ̀yà Júdà. Ẹ̀yìn lógo f'Olódùmarè. Amen.
Amen.
Ògo tẹ́nìkan ò lè gbà. Ògo tẹ́nìkan ò lè gbà. Ògo tẹ́nibọ́dì ò lè gbà. Ìwọ ló ní o, bàbá. Ògo, ògo, ògo. Ògo tẹ́nìkan ò lè gbà. Kò sẹ́ni tó lè bá ọ pín ògo. Ògo tẹ́nìkan Arúgbó láíláí.
ò lè gbà.
Ògo tẹ́nìkan ò lè gbà. Ìwọ ló ní o, bàbá. Ògo tí ìyá tó bí mi lọ́mọ ò lè gbà. Ògo tí bàbá tó bí mi lọ́mọ ò lè gbà. Ògo tí kò sí bàbá ńlá ẹni tó lè gbà á lọ́wọ́ mi ní gbogbo ayé. Ìwọ ló ní o, bàbá. Ògo, ògo, ògo
Tẹ́nìkan ò lè gbà.
Gbogbo ògo.
Ògo tẹ́nìkan ò lè gbà.
Ògo tẹ́nìkan ò lè gbà. Ìwọ ló ní o. Kò sẹ́ni tó lè ṣìrègùn lórí ọ̀rọ̀ ayé mi nítorí wípé àwọn kan náà ń pa mí mọ́. Bí mo ti ń jẹun lójoojúmọ́, bí mo ti ń mu, kò yé wọn.
Ṣé bàbá o?
Ohun tí wọ́n ń fẹ́ ni wípé kí n lọ kí n má lè dé mọ́. Ohun tí wọ́n ń fẹ́ ni wípé kó tiẹ̀ wá lè mi wá tọrọ ₦200, mi ò ní fún un. Ohun tí wọ́n ń fẹ́ ni wípé kó sọ wípé àwọn ọmọ ilé ìwé yìí, àwọn máa rówó ilé ìwé san. Wọ́n wá ń fẹ́ wípé kó o wá lọ máa gbọmú gbowó gbọ́múlé láǹtà kiri. Wọ́n fẹ́ kó o wá máa lọ láti bí kó o máa yá gbèsè kí tàárọ̀ má bá talẹ́ mu, kí talẹ́ má bá ti àárọ̀ mu. Ọlọ́run ni ò gbà fún wọn. Òun ló dúró fún ẹ níbikíbi, níbi tó ò ti rẹ́ ní kankan, níbi tí kò ti sẹ́bí, níbi tí kò ti sára, níbi tí kò ti sí ènìyàn, ó wá dúró bí akọni ẹlẹ́rù fún ọ. Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró.